ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀fà Nábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́lọ́run gbé dìde tó rán sí wa, tó wá fi yé wa pé innama bu'ithtu liutammima makarimal akhlaqi. Ó ní Ọlọ́run ò torí nǹkan kan gbé mi dìde kí n wá ṣe pípé fún gbogbo àwọn ìwà alápọ̀nlé, àwọn ìwà dáadáa, àwọn ìwà ètò pọ́n ọmọlúwàbí lé. Nítorí Ọlọ́run ṣe gbé mi dìde. Ní tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, òun náà ni ìwà tó lòdì sí tánàbí wa Muhammad wí.
Sallallahu alayhi wa sallam.
Tí ń ṣe ìwà tí ó dáa lọ́dọ̀ ọmọ ènìyàn, lọ́dọ̀ ẹnìkan sẹ́nìkejì ni, sẹ́bí ni, sára ni. Àmọ́ ká tó máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wa, jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tọ́lọ́hun lò fún ìjọmọ àríwá, ìjọmọ agbọ́ra wa lórí afẹ́fẹ́, lórí ètò wa, ètò Sunna TV tó jẹ́ ti ẹ̀ka ti Yorùbá láti ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin, látòrí Aláàjì wa Abdulrazak àti Aláàjì wa Musa àti Aláàjì wa Yakub tí wọ́n ń jẹ́ ọmọ fún bàbá wa Alhaji Seifu Àríkọ́ṣe. Ọlọ́run kó bá wa gba àbọ̀ bàbá tó bí wọn.
Àmín.
Ọlọ́run kó bá wa ṣàlékún kẹ́ fún wọn, kó bá wa ṣàlékún gẹ̀ fún wọn.
Àmín.
Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'asuhu fi ahsani suwari.
Àmín. Allahu yarhamuhu.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahu yukrimuhu.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Allahu
Ájí wa Seifu Àríkọ́ṣe, ìkẹ́ tó ṣe déédéé tàwọn ẹni tí wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá fi kẹ́ wọn.
ahsani
Ìkẹ́ tó wá ṣe déédéé tàwa tá à ń bẹ láyé ń bí náà, Ọlọ́run fi kẹ́ àwa náà o. Àrísìkí àwọn ọmọ wọn bẹ̀rẹ̀ látòrí Haji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakub, tí wọ́n fi láǹfààní kí wọ́n yọ èyí tí wọ́n yọ ń bẹ̀ yìí tán fi ní àǹfààní àti máa gbọ́ wa kẹ́ máa rí wa báyìí. Ọlọ́run májàgbà náà wọ owó wọn o.
Allahu yarhamuhu.
Olówó àná, mo ti lówó rí, ó kú ònú ọ̀rọ̀ àwàdà. Ọlọ́run mọ́ ṣe wọ́n lówó àná. Ọlọ́run fàlùbáríkà sówó wọn, fàlùbáríkà ṣiṣẹ́ ìṣe wọn, wá ṣàánú àwa náà táwa náà ń bá wọn gbé ìnáwó wọn lárugẹ. Bẹ́ẹ̀ látòrí àwọn Aláàjì wa Sheikh Dr. Abdulrahim Shitu Sani, tó fi dórí Sheikh Professor Abdulwasi Idris Akànní, àti gbogbo àwọn tí wọ́n wà nílé iṣẹ́ agbára, àwọn ẹnjíníà wa àti gbogbo wa náà.
الله يبعثه
Fi ahsan Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọlọ́run ọba tó fi Ànábì wa Muhammad tó fi ṣìkẹ́ wa, tó fi ṣàánú wa, tó fi jẹ́ pé ńgbà tí Ọlọ́run fẹ́ fún ànábì wa ní ìròyìn tó ga jùlọ, ó ní wa innaka la'ala khuluqin azim.
Wa innaka la'ala khuluqin azim.
Ó ní ìwà ànábì ló wà ní ló jẹ́ oní ìwà, gbogbo ìwà tẹ́nìkan lè lóun ní níwà dáadáa, ìwà wa ànábì ó lékè ìwà kálukú, ó jẹ́ oníwà tí kálukú lè sọ pé òun ní níwà àpọ́nlé. Gbogbo wa tó bá ti wá lòdì sí ti Ànábì wa Muhammad tó lòdì sí ìwà tí Islam kọ́ wa, tó lòdì sí tí Alukurani fi yé wa ipe bá a ṣe gbọ́dọ̀ máa hùwà, yóò máa kó sínú su'ul khulqi, ìwà tí ó da, ìwà àbàjẹ́, ìwà tí mú àwọn èèyàn kọ̀yàn tì, ìwà tí wọ́n ní su'ul khulqi huwa al-khuluqul khashan, òun ni ìwà tó gan, ìwà tó gbẹ, allazi la ya'talif wala yu'talaf, ìwà tí ò kóyàn mọ́ra, téèyàn náà tún nítorí ìwà yẹn náà kó ẹni tó bá nírú ìwà bẹ́ẹ̀ mọ́ra.
Yujadu bayna nafsihi wal akharina.
Ìwà tó ṣe pé yóò fa kí ẹni tó níwà yẹn kó ṣe ìgbékalẹ̀ fúnra rẹ̀, kó fi ọwọ́ ara ẹ̀ gbékalẹ̀, yujidu bayna nafsihi wal akharin.
jidaran, Jidaran.
Òun ni yóò mọ fẹ́ǹsì sáàrin òun àtàwọn míì ńgbà tí ìwẹ̀ ò da, ńgbà tí ṣe sí ẹ̀ ò da. Ẹni tí ìwà rẹ̀ ò bá sì da, ṣé bí inú ni ìwà tí rú jáde kéèyàn tó fara practice ẹ̀. Ẹni tí ìwà rẹ̀ ò bá ti da, ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ò ní da. Wọ́n ní ìjàpá, wọ́n ní ìjàpá ẹ̀yìn ẹ̀ ṣe wá rí gbàkúngbàkún báyìí. Àwọn ní inú ẹ̀ ò da ìjàpá, ó ní inú òun tẹ́ ẹ̀ rí, èyí tẹ́ ẹ rí níta náà, ṣé ẹ̀yìn òun náà da? Tẹ́ẹ̀fì á sọ pé inú òun bí ẹ̀yìn òun ti rí náà nínú òun rí. Ẹni tí ìwẹ̀ ò da láti inú, ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ò ní da.
Yujidu bayna nafsihi wal akharina jidara.
La yatamakkanu ma'ahu.
Yubsira anwara.
Kó rí àníwára lèwọ́dì, Kó rí ìmọ́lẹ̀ ìfẹ́ lòmíì.
anwara lèwọ́dì.
Ìfẹ́ ọkùnrin kò ní rí, ìfẹ́ obìnrin kò ní rí. Ń gbọ́ ṣe pé líle kókókó ojú ní gbogbo ìgbà, líle gbogbo ọ̀rọ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà tí òun àtèèyàn bá ti ní àṣepọ̀, ibi tí ó padà já sí náà ni pé àá ó ti fi wọ ẹ̀hìn yín náà. Ẹlòmíì ìwà ẹ burú débi pa pé àwọn èèyàn máa wá sọ pé ohun tó ṣe tí àárín èmi àti ẹ fi rí bó ti rí yẹn, ìní sọ fún yín, Ọlọ́run ó jẹ́ kó ṣe fẹ́yìn náà.
Allahu akbar.
Níbi tí ìwà Abú ẹ̀ tó dá àwọn èèyàn lójú dé, wọ́n ní ntí ntọ́lọ́run ní kó ṣe fún mi tẹ́ fi rò pé báyìí ni ó yẹ káàrin èmi àti ẹrí tí ò fi rí bẹ́ẹ̀, yóò Ọlọ́run ó jẹ́ kó ṣe fẹ́yìn náà. Ńgbà tọ́jọ́ ò bá fi lọ bí mélòó kan ní ò bá ṣe fáwọn náà. Sún olùkólùkì ní jẹ́ bẹ́ẹ̀, ìwà tí ò dáa. Wọ́n ní obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ, Aw huwa ma yasduru ani nafsi min af'alin qabiha.
من أفعال قبيحة.
Wọ́n ní tí bá ń jáde ní gbogbo tí ò bá da, qabihatin fásida.
سيدا.
Tọ́lọ́run sọ fún àwọn níbi kan pé la tufsidu fil ardi qalu innama nahnu muslihun.
نحن مصلحون.
Ẹ má balẹ̀ jẹ́.
ألا إنهم هم المفسدون.
Àwọn àwáyí àwọn àwáyí la tattafiqu
ولكن مع الشريعة الإسلامية.
Kò sí bẹ́ẹ̀ ti ṣe tí ó bá yẹ pé èèyàn láǹfààní pé íńtẹ́nì yìí ń ṣe yìí tá à ń sọ fún, kẹ́ láǹfààní pé kẹ́ kọ́lẹ̀. Nígbà bá wá kọ́lẹ̀ tán, ẹ wá gbé fáwọn tí wọ́n mọ nǹkan kà pé òun ní tá à ń sọ fún rèé. Àwọn náà padà rí i pé ah, tó bá jẹ́ ní tí wọ́n ń sọ fún ẹ tí wọ́n kọ́lẹ̀ yìí, ah, ìwà tí ò dá leléyìí tó tọ́, ìwọ náà hurú wà yìí. Ìwà tí wọ́n ní tí ò da ò da, kò lórúkọ méjì, kò da náà ni su'ul khuluqi yuqallilu min qimatil mar'i.
من
Ìwà tí ò da ò ní jẹ́ kí èèyàn ó ní òṣùwọ̀n gidi láàrin àwùjọ, kò ní jẹ́ kí èèyàn ó ní àpọ́nlé láàrin àwùjọ. Ẹni tó bá jẹ́ pé ìwọ náà, wọ́n ní òkùnkùn ò ní kùn kó nínú ó má mọ inú ẹni. Wọ́n ní ẹni tó jẹ́ èèyàn bú mọ́ra ẹ̀ léèyàn bú, ìyẹn ni pé oníwà bú mọ́ra ẹ̀ lóníwà bú. Àmọ́ ẹni tí ó pé lóníwà bú ní retí tí ó wá sọ di wàhálà pé ṣé ń gbọ́n tó ń sọ sí mi. Wọ̀yọ̀ hátìmù ó sọ̀sọ̀ sàádátìhì. Ìwà tí ò da, ẹni tó fẹ́ ṣàánú ẹ̀ kò mọ̀ pé ẹni tó fẹ́ ṣàánú òun ni ó ti hùwà tí ò da sí. Ẹni tó tún fẹ́ gbàálẹ̀ lọ́dọ̀ ẹni tí yóò ṣàánú ẹ̀, ó ti hùwà tí ò da sí. Ìyẹn náà wọ́n bá pàdé pọ̀, ló bá di pé ẹni yìí lẹ́fẹ́ bá ṣe. Ẹlòmíì ìwà ẹ̀ burú débi ipa pé ṣé Ọlọ́run ọba ọba àlekè ọlá yukhrijul hayya minal mayyiti ni wa yukhrijul mayyita minal hayyi. Ìwà tiẹ̀ ní ò dá, Ọlọ́run ò wá fi tiẹ̀ ṣe, ó yọ ọmọ dáadáa jáde lára ẹ̀, àmọ́ wà tí ò dá rẹ̀ ó fi kó bọ́mọ rẹ̀. Ìwà tí ò dá rẹ̀ ó fi dínà mọ́mọ rẹ̀. Ìwà tí ò dá rẹ̀ ó fi léèyàn sá lára àwọn ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ ò bá àjọkùnrin, bóbìnrin bá fẹ́ súnmọ́ pé ẹ ó mọ ọmọ tó fẹ́ lọ fẹ́ ni. Ọmọ rẹ̀ ò bá àjọbìnrin, ẹ ó mọ ọmọ tó fẹ́ lọ fẹ́ ni. Níbi ìwà tí ò dá, ó lè ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá, ó lè ṣẹlẹ̀ lọ́dọ̀ ìyá tí wọ́n fi kó bá mọ́ wọn. Kọ́mọ tó fi ìwà tí ò dá kó bá bàbá àbí ìyá, ó wọ́n ó lè ṣẹlẹ̀. Àmọ́ ẹni tí wọ́n máa ń sábà fi ìwà tí ò dá kó bá bàbá àtìyá ni wọ́n fi ìwà tí ò dá kó bá ọmọ. Ọ̀gá tí ò ní ìwà tó yẹ pé ìwà tí ò dá ló ní, tí ò níwà dáadáa, yóò fi kó bá ọmọọṣẹ́ ìwé tó ẹ ọmọọṣẹ́ lágbájá mọ̀ ni ẹ ṣọ́ra.
Allahu Akbar.
Ọmọ lágbájá mà ní níbi tí wọ́n pè ní sùúrù kólókì, ìwà tí ò dáa, yòkọ́ lílu mínkì màtìlmárìhì wọ̀yọ̀hátìm usu sàádàtìhì, gbogbo ọ̀nà tó lè gbà sóríire ló fi jẹ́ pé bí ìbá ṣe yí pé àwọn ìjọba àwọn aláwọ̀ funfun, gbogbo ohun tí Ìsìláàmù ní tó gbé kalẹ̀, wọ́n á wá gbà mọ́ra, wọ́n á ṣe bí ẹni pé àwọn làwọn gbé kalẹ̀, àwọn làwọn ní. Gbogbo ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan wọ́n ń pín ṣàádà kan, ìwé ẹ̀rí kan pé ṣàhádàtì husnu sírati wa suluk àbí ṣàhádàtì husnu suluk. Ìyẹn ni pé tọ́mọ bá gba ìwé pòun kẹ́kọ̀ọ́ tán, ó mọ̀, ó yé, ó wá ku ìwà yí pé sọmọ rẹ ní ẹ̀ngbà tó ń kẹ́kọ̀ọ́,
Allahu Akbar.
sọmọ dáadáa ní ẹ̀ngbà tó ń kẹ́kọ̀ọ́. Àmọ́ gbogbo ẹ̀ nísìn wọ́n ti dorí ẹ̀ kodò. Ẹni tí ò lọ ilé ẹ̀kọ́ gangan, ó ní ṣáadá ilé ẹ̀kọ́ lọ́wọ́.
Allahu Akbar.
Ẹni tí ò lọ yunifásitì, ó ń gbé ṣáadà káàkiri pé òun lọ yunifásitì. Ṣé ṣáadà ìwà pé oníwà dáadáa wá léèyàn? Wọ́n ti ṣe ìdámọ̀ràn ẹ̀ ń gbà kan pé kí wọ́n tó gbàyàn síbi iṣẹ́ kankan, ẹ béèrè ṣáadà husni síra rẹ̀, husni síra tí wọ́n suluk. Ẹ béèrè ṣé níbi tó ti ń bọ̀ oníwà dáadáa ni. Torí téèyàn ò bá níwà dáadáa, èéfín níwà, tó bá débò míì yóò tún hùwà yẹn. Torí ìdí eléyìí, ẹni tó bá níwà tí ò dáa kò ní ṣe é bá gbé. Wọ́n ní ẹni burúkú èkejì ara rẹ̀, ọ̀dásùndàǹdí ẹni burúkú èkejì ara ẹ̀.
Allahu Akbar.
Ọkọ kò ní lè bá a gbé, ìyàwó kò ní lè bá a lò, ẹbí wọn sára fún, ọ̀rẹ́ wọn ó jìnnà sí, nítorí kíni? Ìwà tí ò dáa. Béèyàn bá nímọ̀ tíwà rẹ̀ ò bá da, asán ni. Béèyàn bá lówó tí ò níwà, asán ni. Béèyàn bá nípò tí ò níwà, asán ni. Ìyẹn ni wọ́n fi ń sọ pé alówó máa ma ní wà, kí ló ní?
Kí ló ní?
Alọ́lá máa ma ní wà, kí ló jẹ́?
Kí ló jẹ́?
Anímímọ̀ máa ma ní wà, kí ló ní?
Kí ló ní?
Ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwà láǹbùkátà lára ẹ̀, ìwà láǹbùkátà lára ẹ̀.
Ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwà láǹbùkátà lára ẹ̀, ìwà láǹbùkátà lára ẹ̀.
Lànàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe pé wà ò ti sí ṣáájú ká nàbí wa Muhammad tó dé, ìwà wà, àmọ́ àwọn ibì kọ̀ọ̀kan kù, ó kù. Lànàbí sọ pé innama bu'ithtu
Liutammima makarima al-akhlaq.
Gbogbo àwọn tó bá ti wá jẹ́ ìwà tí ó dáa, béèyàn bá fẹ́ kọ̀ǹtrólù ara ẹ̀, kó wá ìtàn àwọn tó bá nàbí wa lò gbà.
Sallallahu alayhi wa sallam.
Láwọn sàbẹ nínú tó yẹ kí a ṣe àkólé kàn ní ilé ẹ̀kọ́, òun ní ẹ̀kọ́ ìtàn àwọn sàbẹ. Ìgbà táwọn bàbá wa Sheikh Mashood Ramadan
Sahibul imamati
tí wọ́n dábàá pé àwọn fẹ́, tí wọ́n dábàá pé àwọn fẹ́ dá ilé kéwúlẹ̀, mo rántí pé lọ́dún náà mo sọ fún wọn, mo ní bàbá, èmi sì wà ń Cairo gbà náà, mo wálé ọdẹ ni, mo ní gbogbo ẹni tẹ́ ẹ bá gbà láàfáà tí ó bá ká wọn mọ́ ń kéwú, ẹ má wo mímọ́ ẹnìkan o, ẹ wo ìwà mọ́ tí ẹ bá rí lára ẹ̀kẹ́ tó gbà. Torí ńgbà tí bàbá wa ṣe àdámọ̀ wa láyé, tí bàbá wa ṣe Mọ̀ṣúdì ó bá wa ṣàdúrà fáwọn ọmọléke, wọn á ní Ọlọ́run kó fún yín lẹ́kọ̀ọ́ mọ̀.
Rahimahullahu ta'ala. Àmín.
Ọlọ́run kó fún yín lẹ́kọ̀ọ́ ẹ̀sìn.
Àmín.
Ọlọ́run kó fún yín lẹ́kọ̀ọ́ wà.
Àmín.
Ìyẹn ni pé ẹ̀kọ́ mẹ́ta kò gbọ́dọ̀ sọnù fún yàn. Béèyàn bá nímọ̀ tí ò lẹ́sìn, kò ní nǹkan kan. Bó bá nímọ̀ tí ò níwà, kò ní nǹkan kan. Tó bá níwà tó lẹ́sìn tí ò nímọ̀, kò pé. Ẹ̀kọ́ wà, ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ọmọ, mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun ni wọ́n máa fi ń ṣe àdúrà. Béèyàn bá fẹ́ wá, béèyàn bá lóun dálé kéwúlẹ̀, àbóun dálé iṣẹ́ lẹ̀, àbóun dá ọjà kan lẹ̀, gbogbo ẹni tí ó bá gbà tí ó bá bá anájà yẹn, ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwà láǹbùkátà lára ẹ̀, ìwà láǹbùkátà lára ẹ̀.
Ìwà là ò bùkátà. Ìwà ni èèyàn ó fi bá ẹlòmíì lò kó tó di pé ẹni yẹn náà ó ní ìgbáralé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ológo eléèyàn ó ní dáadáa lẹ́ni tí wọ́n wà nípò, àwọn tí wọ́n ti hùwà pẹ̀lú wọn ń jọ wọn àná tí wọ́n rí pé ah, kódà tó fi máa wọn oníjọba dé, àwọn tán jọ ṣe kékeré tí wọ́n rí pé ah, ìwà tí lágbájá bá mi lò ńgbà tá a wà kékeré, mo ti dé ipò lẹ́ni, mo ní ìdí èèyàn fáyé yìí, ó lè ṣiṣẹ́ àyè, yóò sì ránṣẹ́ pé mi tó bá wà.
Ìwà làǹbùkátà lára ẹ̀, ìwà làǹbùkátà lára ẹ̀, ìwà làǹbùkátà lára ẹ̀.
Nínú àwọn àkòrí n tó jẹ́ pé béèyàn bá ní nínú ìwà tó ṣe pé kò sí bó tilẹ̀ òun kó jẹ́ tó, èèyàn bú náà ni ó jẹ́, òun ló níbínú.
Allahu akbar.
Kí wọ́n tó sọ ọ̀rọ̀ kan, ó ti gbé parí, ó ti ní èmi kì í gbà, ó ti ní kò bá mi lára mu. Òun ló fi jẹ́ pé ẹ wo bá nábì wa Muhammad tó fi yé wa pé ó ní ìtorí ìwà Ọlọ́run ṣe gbé òun dìde, àpọ́nlé makarimul akhlaq, tọ́lọ́run tún fi ìwà ròyìn ẹ pé wọn innaka la'ala khuluqin azim.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sọ fún ànábì àwọn ọmọ pé
Sallallahu alayhi wa sallam.
Ó ròyìn ẹ pé wal kadhimina al-ghayza wal 'afina 'anin nasi wallahu yuhibbul muhsinin.
Alladhina yunfiquna fi s-sarra'i wad-dharra'i wal-kazimina
Ọlọ́run ròyìn àwọn tí wọ́n Ọlọ́run ròyìn àwọn tí Wọ́n náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba.
Alladhina yunfiquna fis-sarra'i wad-dharra'i.
Ọlọ́run náà mọ̀ pé àwọn èèyàn ká náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ń táwọn èèyàn máa ń wí ni pé irun mú lówó Kò ṣeé fàtu.
Kò ṣeé fàtú.
Àwọn kan tí a sọ pé rárá, irun mú kọ́, ẹyinjú lówó tí ò ṣeé yọ. Ọlọ́run tó wá wò wá pé ń téèyàn bá fara dà ẹ́ tó fi lè kó ohun tó bá kó lẹ̀ ẹ́, alladhina yunfikuna
Fi sarra'i wad-dharra'i.
Ó nírú àwọn yẹn, irú wọn, ẹ̀ka àwọn àlìkázimínà lẹ́gọ́ ìzọ ẹ̀ka mọ́ wọn.
Wal-kazimina al-ghayz.
Àwọn tí ń gbé ìbínú mọ́ra.
Wal-'afina 'anin nas.
Wal 'afina 'anin nas, àwọn tí wọ́n ṣàmójúkúrò fún yàn.
Wallahu yuhibbul muhsinin.
Kéèyàn ó le ní ìbálò, kó le lọ́rọ̀, kó le níṣesí, kí ó tún le lọ́kàn. Nínú àwọn tí a fi mọ̀ pé ah, eléyìí o sẹ́yẹ olùkọlùkì bá nábì tí wàá dá níwà tó tọ́nà ń ròyìn ẹ̀ pé wa innaka la ala
La khuluqin azim.
Tóun náà sọ pé innama bu'istu
Liutammima makarima al-akhlaq.
Ló fi jẹ́ pé àtèmi tí mò ń sọ̀rọ̀ àtiwọ́ tó ń gbọ́ mi, tó ń wò mí, bó ti ń wò mí, gbogbo àlọ́rọ̀ ìjọ kó sínú, torí tọ́lọ́run fi lè sọ fún ànábì pé fabima rahmatin.
Fabima rahmatin minallahi linta lahum.
Pẹ̀lú ìkẹ́ ìdẹ̀ra tá a ṣe fún wọ Muhammad látọ̀dọ̀ àwọn ọlọ́wọ́n bá linta lahum náà ni kò fi rọ̀ fáwọn tí wọ́n
Walau kunta fazzan ghalizal qalbi.
Wàlà kunta fazzan gẹ̀lízọ̀l kọlbì, tó bá lọ lé lára, gẹ̀lízọ̀l kọlbì, tó lé lọ́kàn.
Lanfaddu min hawlika.
Èèyàn ò ní jásòro kò kó tún jásòro yẹ̀ fún.
Allahu akbar.
Ìyìn lè súnmọ́ ó lé ó wá ní kí n mọ́ tún lè yẹra fún ọ, àìkó ṣẹlẹ̀ nínú méjèèjì.
Lanfaddu min hawlika.
Lanfaddu min hawlika. Ọlọ́run sì mọ̀ gbogbo ẹni tó bá fẹ́ wá gba iṣẹ́ ànábì wa Muhammad ṣe.
Sallallahu alayhi wa sallam.
Àbí wọn náà fẹ́ ṣèjọba ni, àbò fẹ́ ṣayé ni, àbò fẹ́ ṣe ipò kan ni, àbò fẹ́ ṣe àyè kan ni, walau kunta fazzan.
Walau kunta fazzan ghalizal qalbi lanfaddu min hawlika.
Tó bá lọ lé lójú, tó lé lóhùn, tó lé lára, tó wá fi wá lé ní ìhùwàsí, lanfaddu
min hawlika.
Ó fọwọ́ ara rẹ̀, ó sọ ara rẹ̀ di ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu ara ẹ̀ kọ́lé, fẹnu ara ẹ̀ tú. Ẹ̀gà kọ́lé tán, fẹnu ara ẹ̀ tú.
Fa'fu anhum.
Fa'fu anhum. Fa'fu anhum, ṣàmójúkò fún wọn.
Wastaghfir lahum.
Máa tọrọ àforíjì fún wọn lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹlẹ́ṣẹ̀ jọ ní gbogbo wa.
Washawirhum fil amri.
Ẹ̀wọ̀n tọ́nà fi tẹ̀lé, torí pé tí n tó ṣáájú yẹn ò bá ti ṣáájú, kò lè rọrùn fún èèyàn yìí pé kó wá ẹ̀wà kí lẹ rí sí kí lẹ fẹ́ sọ sí, tí o tọ́lọ́run bá ti tì ṣáájú pé kúńtà fásán
Allah. Galizal qalbi lanfaddu min hawlika.
Tó bá lè lójú, tó lè lóhùn, tó lè lára, tó lè níwà, ó ní láǹfààní wàṣà wírí hum fil amri.
fil amri.
Wàlà nádìmọ́ mọ̀nísítàṣàrà, ẹni bá sì fọ̀rọ̀ lọ kò ní kábàámọ̀. Tí o bá ti wá lè lóhùn, tí wà ẹ lè, tí wà burú, tó ṣe pé nù tí ì máa ń sọ̀yàn dó níwà bú àlàgádọ̀ bú wọlé gílìsọ̀.
Allahu akbar.
Kò lè bínú, ìwọ nìkan oníbínú ni ẹ́. Oní I can forgive but I can't forget.
Allah. Fa'fu anhum.
Mo lè forí jiyàn, àmọ́ mi ní gbàgbé tó ṣe. Mọ́ gbàgbé ṣe bọ́ lọ́hùn ní gbàgbé tiẹ̀ náà tó ṣe wọn náà ṣe láì dání.
Fa'fu anhum wastaghfir lahum washawirhum fil amri.
Lẹ́yìn tó ń ṣe pé tíwà ẹ bá da, ìwọ náà ni ìwà dáadáa yẹn ó wúlò fún, torí pé tíwà ẹ ò bá da, ó ní láǹfààní tọ́lọ́hún fi sí pé washawirhum Bó o bá sì fọ̀rọ̀ lọ, ó mọ̀ dá a ṣe fúnra ẹ̀ náà ni.
fil amri.
Wọ́n n tó bá fẹ́ ló ṣe, wọ́n sì ní mọ́ ń fa àlà mọ́ ṣáà làkíyà mọ́ sáà.
Allah.
Àmọ́ nínú tí èèyàn tó mọ̀ fi pé ah, ẹ jẹ́ n kọ́ṣẹ́ ara mi níbi ìbínú, Ẹ jẹ́ n kọ́ṣàn ara mi níbi ìwà líle. Inú tó tún máa ń sọ èèyàn di oníwà bú pé ah, ìwà ẹ̀ ṣe wá rí báyìí, àlìjáhàlù. Òun gan ni àsáàsù sún ìlẹ̀kùlùkì lè anna sẹ́yìn àlẹ́kùlùkì tó rẹ̀ ń tíwẹ̀ ò bá da, yóò máa rí kíni n tí ò da, yóò máa rí pé òun ló da, nítorí pé kíni àìmọ̀kan bá a jà. Ohun tó da yóò máa rí sí tí ò da, n tí ò da ni yóò máa rí sí nǹkan tó da. Ló fi jẹ́ pé tó bá wá fẹ́ ṣe nǹkan, tẹ́ bá ní kẹ́ ẹ fún nímọ̀ràn, tí ẹ̀hún ní ó gbòde làákà yẹn o, kò ní gbàmọ̀ràn torí kò yé, kò sì tún ní gbàmọ̀ràn. Wọ́n ní èèyàn ìran mẹ́ta ni: ẹni tí láhùn akilun wọ̀nyúṣàwìr, ìyẹn tamam, ẹni tó pélé yẹn nìyẹn, láhùn akilun wọ̀nyúṣàwìr. Ẹni tó ṣe pé láhùn akilun wàlà yuṣàwìr, yùṣàwìrù wàlẹ́sà láhùn akilu. Ó ní mímọ̀ àmọ́ kì í bẹ́ẹ̀ nìkan dámọ̀ràn, làákàyè ẹ pé àmọ́ kì í báyàn dámọ̀ràn. Ìmọ̀ dámọ̀ràn àmọ́ kò sí mímọ̀ fún. Ló fi jẹ́ pé mẹ́yàn bá ní mímọ̀ tí làákàyè ń bẹ fún, àfi kó tó máa báyàn dámọ̀ràn. Bá ànábì ti wá tó, bó ti ní agbára tó, ṣó wàá ní wọ́n tá ànábì ni Ọlọ́run ní wàṣà wíri home
fil amri.
Torí pé ìwà tí ó da tó bá fi lè jọba sí èèyàn nínú ara, yóò di ọ̀tá fún èèyàn fúnra rẹ̀ èèyàn. Tí àáfàá kan sọ pé àdá adúwìkà adínà mọ́ wá sí kìtàbíhì, ohun tí ìwọ ń pè lọ́tà tó wà lọ́nà jíjìn yẹn, ọ̀tá tó wà lára ẹ̀ gangan gangan, òun náà ni ìwà tí ò da tó wà lára ẹ̀ tẹ́mi ẹ̀ ń sì ń sọ fún ẹ pé ó da níbi àìmọ̀kan rẹ̀.
Fa'fu anhum wastaghfir lahum washawirhum fil amri.
Wẹ́ẹ́sà àzámútà.
Fatawakkal ala Allahi.
Ohun tó bá fẹ́ wá ṣe, ibẹ̀ yẹn náà ti máa ń sọ pé ẹlòmíì ó lágídí. Ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ju Ọlọ́run lẹ̀ ní gbogbo ìgbà, èèyàn gbọ́dọ̀ fi ìrántí Ọlọ́run lẹ̀ ní gbogbo ìgbà, torí pé nǹkan míì wà tó fi lọ àwọn èèyàn tí ìmọ́lẹ̀ Ọlọ́run wá sọ fún ẹ pé ah, n tí wọ́n ń wí yẹn, tí wọ́n ní wọ́n ń rò ní wọ́n fi ń dájọ́ o, báyìí ni kò gbé gbà o. Níbẹ̀ yẹn wọ́n máa wá fẹ́ wó yàn síbi pé ah, tí ẹ̀ ní ṣe. Ọlọ́run wá sọ pé wàísà azamta.
Fatawakkal ala Allahi.
Wallahu.
Inna Allaha yuhibbul mutawakkilin.
Ló fi jẹ́ pé tí ẹ bá fẹ́ ṣe nǹkan, gbogbo tí ẹ bá fẹ́ ṣe, á pé agbójúlé ọ, àgbọ̀kànlé ọ, àgbẹ̀mílé ọ, agbára lé ọ.
Àgbọ̀kànlé ọ.
Jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí a ṣe ń fẹ́. Jọ̀wọ́ bá wa ṣe dájú gẹ́gẹ́ bí a ti ń fẹ́.
Àmín. Agbójúlé ọ, àgbọ̀kànlé ọ, àgbẹ̀mílé ọ, agbára lé ọ. Jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí a ti ń fẹ́. Jọ̀wọ́ bá wa ṣe dájú gẹ́gẹ́ bí a ti ń fẹ́.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Ọlọ́run ní wàyíṣà àzámútà.
فتوكل على الله.
Tó bá wá pinnu ipe bó ṣe fẹ́ ṣe é nì, ìpinnu yẹn ì máa ń wá fún yàn láti bí ìmọ́lẹ̀ ọkàn, ìmọ́lẹ̀ ẹ̀mí tí Ọlọ́run ń pa sàmọ̀ ẹ̀ fún wa, tí ń pa lówe fún pé yàdíhìm rọ́bùhún bí ìmánìhìm. Azimu àti ìmánì ọmọ ìyá kan náà jọ ni wọ́n jọ rìn ní. Wàyíṣà azamta, òyìn pé wàyíṣà akọ́dìtà.
فتوكل على الله.
Tó bá di ẹ̀mí ẹ̀ lórí pé tó ń tí mo wá fẹ́ ṣe ni, fatawakkal ala Allah, gbára lé Ọlọ́run. Ọlọ́run tó ti ń rántí gbogbo àtò fọlọ́run lẹ́ngbà kan, Ọlọ́run yẹn ni ò ní dójú tì ẹ́ ní azimu tí ó fi yàtọ̀ sí ẹ̀mí talágídí.
وإذا عزمت فتوكل على الله.
Torí pé ìdààmúrí ẹ̀mí kúwàtún ma'anawiyatun, agbára kan ni tẹ̀súdùhù àánilà àmàlẹ̀ kọ̀bí, yóò gáìdí ẹ̀ kúrò níbi kí ó hùwà tí ò da àbí kó ṣe tí ò da. Wọ́tò hariduhu ala tasarrufil hamid, gbogbo wa tí ó bá máa hù, gbogbo ọ̀rọ̀ tí ó bá máa sọ, yóò kàn máa bọ́ sójú ẹ̀ ní. Ìyẹn ní máa jẹ́ pé Ọlọ́run máa wá kọ́ ọmọ, Ọlọ́run máa kọ́ ọmọ ṣe yàdíhìm rabbuhum bí imanihim. Agbára tá a wá ń wí tí Ọlọ́run sọ pé wàísà àzámútà.
فتوكل على الله إن الله يحب المتوكلين.
Agbára tí máa ń kọ̀ǹtrólù èèyàn téèyàn fi ṣìwà hù yìí, tẹ́nìkan yìí sì fojú rí, òun ni tí nà ábìrà ánìhà fil ìsìlámì bil khawfi minallah. Òun ni kéèyàn jẹ́ ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, torí pé fàísà àzámútà.
فتوكل على الله.
Bil khawfi minallahi aw khashyati rabbi bil ghaibi, òun ni kéèyàn ó máa bẹ̀rù Ọlọ́run ọba ní gbangba àti kọ̀kọ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba yẹn yóò wá gáìdì èèyàn ńgbà tí fàbímọ rahmatin.
من الله لنت لهم كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله.
wàláwò. Fàísà azamta, tó bá di àmúrí ẹ̀mí tó pinnu, ń bolo ti fẹ́ gbà pinnu yẹn, inú ẹ̀mí ẹni, inú ọkàn ẹni.
فتوكل على الله.
Ní asẹ́yìdátù Nadiyatul Kamali, ó ní ọkàn yẹn òun ni wọ́n ọkàn tí à ń pè ní ọkàn, òun ló ń jẹ́ dọ̀míìrì. Àdọ̀míìrù yẹn òun kò sí ní ta fẹ́ ṣe ń gbèsè ayé wa tí ń jẹ́ conscience, ọkàn ẹni. Ẹ rí i pé àwa Yorùbá máa ń sọ kí ni pé ọkàn ẹni làáfẹ́ ẹni. Fẹ́ni tó bá dúró tọ́ Ọlọ́run ni o, tó ní ìgbáralé Ọlọ́run, tó ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe, tó ń fi ìpáyà Ọlọ́run fi tó ìgbésí ayé ẹ̀, òun ní ọkàn rẹ̀ ó máa jẹ́ àfáà rẹ̀ tí ò ní ṣì lọ́nà.
الله.
Wàyíṣà azamta.
فتوكل على الله إن الله يحب المتوكلين.
Tí abáníkà wò gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkọ́ni àbí olùrẹ́ni ni àbí ọ̀gá ni, ńgbà míì wọ́n ò fẹ́ jẹ́ oníkanra. Ìkanra yẹn ò wá fẹ́ sọ wọ́n di pé ah, èmi ò lè súnmọ́ wọn o.
الله.
Ìkanra yẹn sì yàtọ̀ sí ìwà tí ò da. Bàbá wa Sheikh Adam Abdallah Ilori
رحمه الله تعالى.
Nígbà ayé wọn, wọ́n ní wọ́n pe àwọn àáfàá tí wọ́n ń bẹ ní ara wọn, wọ́n pè wọ́n jọ, wọ́n ní wọ́n wá ń sọ fún wọn pé ẹ gbọ́, wọ́n ní mo burú. Ṣe sọ pé kéèyàn burú nínú sùúrù lè kólùkì ni, torí òun lọ́lọ́run sọ fún ànábì pé wàbí máa rà mọ̀ tí.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Wọ́n ní ẹ gbọ́, wọ́n ní àwọn èèyàn sọ pé mo burú. Wọ́n ní kálukú wá dorí kodò báyìí.
Allah.
Kálukú ò mọ tí yóò sọ. Kálukú ò lè sọ yìí pé ah, ẹ burú tòótọ́ o. Kálukú ò lè sọ pé ah, rárá o, ẹ burú kẹ. Ta ni ó sọ wá sọ pé
Allahu akbar. Rahimahullahu ta'ala.
Ọ̀tá gírí gbére níjà.
Rahimahullahu ta'ala.
Sheikh Adam Abdallah Ilori.
Rahimahullahu ta'ala rahmatan wasi'a.
Àbá porí akọni àfidà lálẹ́ gàrà.
Allah.
Ta ni ó wá sọ yìí pé wọ́n burú? Ah, kálukú wa dorí kodò, wọn mọ tí wọ́n sọ. Baba Sheikh Adam, baba Sheikh Mashood, wọ́n náà wá sọ pé baba, ẹ burú tó tọ́ o.
Allah.
Wọ́n ní gbólóhùn yẹn kí wọ́n tó gbọ́ yé sí pé búburú tàìdá.
Allahu akbar.
Àwọn wá sọ pé bí ẹ bá burú ni, iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí wọ́n ò ti bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Allah.
Búburú lẹ fi yé gbogbo wa yìí, lẹ fi tọ́ wa, la fi di dáadáa mọ́ yín lọ́wọ́.
فبما رحمة من الله لنت لهم.
Wọ́n lẹ́ẹ̀kan làwọn fi tẹ̀ ẹ́ pé à búburú tẹ́ ẹ burú òun ló jẹ́ kí iṣẹ́ yín àṣekóríjà iṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá burú, wọ́n ti bàṣẹ́ ìjẹ́ mọ́ yín lọ́wọ́.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر.
Wàyíṣà
عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Yaqulu Ibn al-Qayyim rahimahullah, afáwa àgbà Ibn al-Qayyim, ìyọ́nà Ọlọ́run kó máa bá ó ní mahama balaga taksiruka fil ibada, gbogbo ohun tí o bá fi ní àṣekù, àṣe ètò, àṣe èpè níbi tọ́lọ́hun fi ní ká fi sin òun, tọ́lọ́hun ní ma khalaqtul jinna wal insa illa liya'buduni, mi ń dá èèyàn àtàlìjẹ̀nú fún nǹkan kan ju pé kí wọ́n sin èmi Ọlọ́run ọba ni.
إلا ليعبدون
Tí o bá wá ní tẹ̀ksír, àṣe ètò, àṣe ìpè, àṣe ìbámu, òkùnkùn òsì ní kùn kó nínú ọmọ mọ́nú. Ibnul Qayyim fi yà pé tó bá ní máa máa balaga tẹ̀kísíruka fil ibadati, gbogbo bí àṣe ètò ẹ̀ bá ṣe lè tó nínú ìbáàdà, fala tufarrit fi husnul khuluqi, má ṣàṣe ètò níbi kíwà ẹ̀ dá o, má tún kù, má tún ṣẹ́kù níbi ìwà dáadáa, má tún fi ìwà burúkú kún àìpé ẹ níbi ẹ̀sìn tálẹ̀sìn ẹ pé tán.
Allahu akbar.
Ta ni ò ní àgùjẹ̀ǹjẹ̀kù níbi ẹ̀sìn? Gbogbo wa ní Ibnul Qayyim ń bá wípé máa máa balagha taksiruka fil ibadati fala tufarrit
Fil fi husnil khuluqi,
má tún jẹ́ kí ìwà rẹ̀ ó burú.
Allahu akbar.
Ṣé ẹ mọ̀ pé ìkànnú àwọn akọrin wa yóò bá bó tiẹ̀ jẹ́ kí bóun ṣe gbé àwòbá tún ṣe, ó ní ìwà lẹ̀sìn ó òye, ìwà lẹ̀sìn fẹ́ni tó mọ̀ dín ẹ̀, bó bá ń kírun dákun mú wà mẹ́sìn ẹ̀, bó bá ń kírun
dákun mú wa mẹ́sìn ẹ̀, bó bá ń kírun dákun mú wa mẹ́sìn
Ọ̀tọ̀ ni ìwà lẹ̀sìn léyìí tó fi bẹ̀rẹ̀ yẹn pé ìwà lẹ̀sìn, ìwà kọ́ lẹ̀sìn. Ẹ̀sìn ó kọ́ni níwà ni, ó lè níwà kó má lẹ́sìn, àmọ́ tó o bá lẹ́sìn dáadáa wà á níwà.
Allahu akbar.
Tó bá ń kírun dákun mú wà mẹ́sìn ẹ̀,
tó bá ń kírun dákun mú wa mẹ́sìn ẹ̀.
Ibnul Qayyim wá ń jẹ́ máa balagha taksiruka fil ibadati fala tufarrit fi husnil khuluqi, bá tún jẹ́ kí ìwà ẹ burú, táwa lẹ̀sìn ẹ pé tán tí ò wá ní tún wà ẹ̀ ṣe. Ó wá tẹ̀síwájú, ó ní fàkọ́díyẹ kúnnù, ó ní husnul khuluqi yẹn miftahaka lidukuli alìlìjánà, ó lè jẹ́ wà dáadáa yẹn ní ó gbé ẹ wà lìjánà o. Ibi tó rò pẹ́sìn yẹn ní ó gbé ẹ wọlé ọlá wọlé ọlá, ó lè má jẹun o, kó ṣe pé husnul khuluqi ní ó gbé ẹ wọlé. Àtẹ̀zọ́nù ṣòro ní ipe gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti lọ, Tá à ń darúkọ wọn, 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 tá à ń fi àdúrà ránṣẹ́ sí wọn.
Anna salihina
Àtẹ̀zúnnù anna salihina bila dhunubi. Sọ̀rọ̀ pé àwọn náà ṣẹ̀ ni wọn níbi tán fi ṣẹ lọ́hùn ni, wọn níbi tán fi ní àbùjẹ̀ǹjẹ̀kù níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni innahum fakot. Ṣùgbọ́n àwọn tá a wí innahum fakot istataru walam yujahiru, wọ́n bàṣírí ẹ̀ṣẹ̀ ara wọn, wọ́n fẹ̀sìn ẹ̀ṣẹ̀ ara wọn pamọ́, wọ́n fi àìdá ibi tí wọ́n kù sí wọ́n fi pamọ́. Walam yujahiru. Ṣebí ìwọ ìwẹ́ ò dá, o tún fi àìdá àwà yẹn o tún fi pamọ́. Ládùúgbò wọ́n mọ̀ ẹ́ pé oníwà tí ò dá ni, nínú ẹbí wọ́n mọ̀ ẹ́ pé oníwà tí ò dá ni ọ́, nínú ìlú wọ́n mọ̀ pé oníwà tí ò dá ni ọ́. Ọlọ́run tí ẹ̀ wá ṣe social media ti káyé, wọ́n ò tún gbé ọ sáyé, ayé náà ó tún mọ̀ pé èèyàn bú ni ọ́. Istataru walamu yujahiru, àwọn náà lọ láì jẹ́ pé wọn ò níbùjẹ̀ǹjẹ̀kù, wọn ní wọ́n bàṣírí ni, wọ́n sì tún pa inna Allaha la yuhibbul jahra bisu'i. Kéèyàn já láì da, kó jó níwà tí ò da, kó tún mọ́ lè fi pamọ́, kó tún mọ́ fi ṣe fáàrí. Àwọn tá a wí wọ́stẹ́gìfárù wàlámù yusiru, wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wọ́n takú sí pé àṣe àṣe náà. Nínú ìwà tí ò da ni kí kó ṣe tí ò da, kó tún rẹ́ni máa pè é ṣàkíyèsí, kó tún ní pé ó ṣe ó ṣe ná, kí lẹ́ni kó ṣe. Wọ́n tára fù, wọ́n juwọ́ ju sẹ́lẹ̀, wọ́n juwọ́ ju sẹ́lẹ̀, wọ́n jẹ́wọ́ yí pé a ẹ̀ntàràfù bizunubihim walam yubariru, wọn máa wá wíjàre pé ẹ́ n tó jẹ́ ká ṣe rèé, ẹ́ àdọ̀rùràtù tùbí ò lè máa sùúràtì wà ahsanu, wọ́n wá ń ṣe dáadáa ba'dama asa'u, lẹ́yìn tí àṣìṣe ti tọwọ́ wọn jáde. Innal hasanati
yuzhibuna sayyiati dhalika dhikra lidhakirin.
Ló fi jẹ́ pé nínú àdúrà àwọn ẹni Ọlọ́run ọba, wọ́n ní Allahumma inna hasanatina min ataika wa sayyiatina min qadaika. Èyí tó dáa nínú gbogbo àwọn tá a ṣe tó dáa níwà dáadáa, lọ́rọ̀ dáadáa, níṣe sí dáadáa, lẹ́sìn dáadáa, inna hasanatina min ataika, nínú tí wọn náà fi ta wá lọ́rẹ́ bí ká rí ṣe ni. Wa sayyiatina, àwọn èyí tó jẹ́ èyí tí ò dáa nínú ìṣesí, nínú ìwà, nínú ọ̀rọ̀, nínú ìbálò, sayyiatina min qadaika, àkàsí pé tó wọn náà fẹ́ kó tọ́ wa ṣe ló fi tọ́ wa ṣe, àfinú fẹ́ dọ̀ ṣe. Fàjúdìláhùnmá bímá àtọ́ìta alámàbíhí kọ́dẹ́ìta, èyí tó fi ta wá lọ́rẹ, tó fi ṣe ọrẹ ń ta, fi ṣe ìparẹ́ fún èyí tí ó jẹ́ èyí tí a ṣìṣe, tó jẹ́ èyí tí ó tọ́ wa ṣe ní àṣìṣe, fi kan pa kan rẹ́. Anaka kúrúta wa qawluka al-haqqu la yus'alu amma yaf'alu wa hum yus'alun. Ìwọ ló sọ ọ̀dọ̀ rẹ̀ sí lódodo, la yusalu amma yaf'alu, tó bá fi dáadáa wá pa ìdá wa rẹ̀, kò sẹ́ni tí ó mú ọ sí. La yusalu amma yaf'alu, ẹni kò ní bí ní tó bá ṣe, wa hum yusalun. Innal hasanati.
Innal hasanati yudhibuna sayyiati dhalika dhikra lidhakirin.
Èyí tá a fi kónlẹ̀ tá a fi gba òun orin ìkànnù àwọn akọrin nínú Ìsìláàmù, ó ní fàyínà ìmọ̀ dàbẹ́ ètìlì máa Jíde kólókó hakafi àǹfìnà ṣìkì ilẹ̀ àbírọ̀, hakafi àǹfìnà ṣìkì ilẹ̀ àbírọ̀, fàyínà ìmọ̀ dà bẹ́ẹ̀tìlì májìdì. Ó ní gbogbo ń ta lè sọ yí pé òpómúlérò ilé ògo, ilé ọlá, ilé iyì, kúlìkùn, ìwà dáadáa ni o, kìí ṣe wà abúlé èèyàn fi rólé o.
Hakafi àǹfìnà ṣìkì làbírà, hakafi àǹfìnà ṣìkì.
Tíwà yẹn ó dáa débi pé báwọn èèyàn bá ń gbọ́, yóò dàbí pé èèyàn ń gbọ́ òórùn tùràrí àdídùn ni, pé ah, èèyàn ni wọ́n ń ròyìn báyìí lóníwà dáadáa báyìí.
Fala tastanfi'u ta'limu illa, fala tastanfi'u ta'lima illa. Ẹ lè rí àǹfààní pé ẹ̀kọ́ mọ́ ń kéwú, ẹ̀kọ́ mọ́ lẹ́kọ̀ọ́, àtẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ ni, àtẹ̀kọ́ òwe ni, àtẹ̀kọ́ kéwú ni, àtẹ̀kọ́ òwò ni. Látẹ̀sítẹ́ǹfì ta'lima, ẹ lè jèrè mímọ̀ yẹn illa ìzá hazabtumu tọ́bọ̀ àṣẹríra. Ìwà tí ò da ni ẹ kọ́kọ́ gbà kúrò lára ẹ̀ náà. Àfi tí ẹ bá kọ́kọ́ gba ìwà burúkú, ìwàkíwà, ìwà nísìn. Àná ni mò ń gbọ́ pé ọmọ kan, wọ́n ní wọ́n fún lẹ́wọ̀n ọdún 12 àbọ̀dún mélòó, 16 years lábìjan. Tá a bá wá bí nígbà míì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí àfọwọ́rá bí àfi kí ló ṣe? Ó máa ń tún fóònù ṣe pẹ́pẹ́pẹ́. Fóònù ní ẹlẹ́ni ẹlẹ́ni gbé fún pé bá ń tún ṣe, ló wá lọ wọnú fóònù onífóònù, ló wá lọ gbogbo àwọn àwòrán, gbogbo àwọn fọ́tò tí ọkọ àtìyàwó fi ránṣẹ́ síra wọn, láwọn orú fọ́tò tẹ́yìn náà mọ̀, ló bá ka sọ́wọ́ ní bá fi ń ṣe ìdẹ́rùbà fóbìnrin yẹn pé òun ó gbé fọ́tò ẹ̀ sáyé tí ò bá fóun ní nǹkan kan.
إذا هذبتم طبعا الشريرا، إذا هذبتم طبعا الشريرا.
Ìwà tó bá a láti kékeré lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó lọ sọ sẹ́wọ̀n lábíjẹun. Ọlọ́run ní kó gbé kúò lórílẹ̀‐èdè Benin bí níbi tó ti lè báwọn ọ̀rẹ́ èèyàn bá dìde sí i, ó di tó lọ fi ẹ̀wọ̀n jura lọ́hùn láti bí kí ni sùúrù kúlùkì, ìwà tí ò dáa. Ìsàmọ̀lẹ̀ ìlímù lábàṣà òsínà kúlùkì. Tí ìmọ̀ tá a là ń kọ́ yìí, ẹ̀kọ́ tá a là ń kọ́ yìí, tó bá ṣe pẹ̀kín rẹ̀ kí pẹ̀lú ìwà dáadáa, farajja li alihi khairan kasira.
فرج لأهله خيرا كثيرا.
Yóò ṣokùnfà oore èyí tó pọ̀. Àmọ́ ò níwà olóonímọ̀ anímọ̀ máa máa níwà kí ló ní?
Àní kí ló ní?
Alówó máa máa níwà kí ló jẹ́?
Kí ló jẹ́?
Alógo máa máa níwà kí ló ní?
Kí ló ní?
Ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwà là bùkátà lára rẹ̀. Ìwà là bùkátà lára rẹ̀.
Wọ́n máa ń fàṣà àgìsàrò náà ló mọ́. Wọ́n máa ń fàṣà àgìsàrò náà ló mọ́.
أكثرنا علوما.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jó ní mímọ̀ rẹpẹtẹ, wọ́n jèrè mímọ̀ torí pé kí ni? Wọ́n máa ń fàṣà àgìsàrò náà ló mọ́. Wàlákin fàṣà sílámù náà dọ̀míra. Wàlákin fàṣà sílámù náà dọ̀míra. Àwọn tí wọ́n ní mímọ̀ tí ìwà wọn ò da, tẹ́mi wọn ò da, débi pé wà wọn ò da, wọn jèrè mímọ̀ wọn. Wọn ò rí mọ̀ jèrè, ará ilé wọn ò jèrè wọn, ẹbí wọn ò jèrè wọn, ìlú wọn ò jèrè wọn. Ó dà, ẹ̀yin náà wo ìtàn àwọn tí wọ́n ní mímọ̀ láàárọ̀ kiri ká ibi tí kálukú wà, nínú ìlú tí kálukú wà, àbí nínú ìlú tó rọ kiri ká kálukú. Bọ́nà bá jìn, ó dà, ẹ jẹ́ á gbé Nàìjíríà àti Benin náà tá a ti rí èdè abínibí tá a fi ń sọ̀rọ̀ yìí. Ẹ wo àwọn àáfàá àná tí wọ́n sọ pé wọn ò níwà. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ní ìwà wọn ò da. Ẹ wo àwọn tí wọ́n ń jẹ́ tèní náà tá a jọ ń bára wa lọ tó ṣe pé wọ́n nímọ̀, àmọ́ ìwà èrè wọ́n mọ́.
وما إن فاز أكثرنا علوما ولكن فاز سلمنا ضميرا، ولكن فاز سلمنا ضميرا.
Torí náà ìwà ó dọ̀wọ́ tèmi àti ẹ, ó dọ̀wọ́ ọkùnrin, ó dọ̀wọ́ obìnrin, ó dọ̀wọ́ ọmọdé, ó dọ̀wọ́ alàgbà. Wàlá tẹ́sítẹ́ǹfì ń ta ní ìmọ̀ ìlà. Ẹ rí pé n tí à ń kówó lé lórí nísìn, ọmọ tí ò tí ì jọ ọmọ ọdún kan lọ, ọmọ ọdún kan àbọ̀, kò ní ti pọ̀dún 2, á ti mú un lọ iléèwé olówó gọbọlé. Iléèwé tọmọ wa lọ, iléèwé tọmọ ń lọ yẹn, ẹ̀kọ́ lé húsnù lè kólíkì, ẹ̀kọ́ bàbá, ẹ̀kọ́ ìyá, nítorí pé bàbá ò lọ bí iṣẹ́, ìyá ò gbọmọlẹ̀, yóò lọ bí òwò.
Láì tí ìtọ́jọ́, wọ́n ó gbọ́mọ lọ sí iléèwé kan. Iléèwé yẹn, wọ́n máa rò pé owó ó lè ra ìwà fún ọmọ. Ah, wàlá tẹ́ńtẹ́ńfì ta lè mọ̀ ilá.
ولا تستنفعوا التعليم إلا إذا هذبتم طبعا شريرا.
Ẹ lè jèrè mímọ̀ yẹn o ìzá. Àwa pàtàkì ìwà yẹn fáwọn ọmọ mọ́ kankan lọ lé ẹ̀kọ́ láti kékeré. Nígbà ayé Sayyidina Umar ibn al-Khattab, bàbá kan mú ọmọ rẹ̀ lọ síwájú Umar ibn al-Khattab. Ó ní haza ibni yaukuni. Ó ní ọmọ mi yìí o, ó ń hùwà burúkú tọmọ máa ń hù sí òbí ní ń hù sí mi. Ọmọ Umar wa dojúkọ ọmọ radiyallahu ta'ala anhu. Ó ní òun ṣe bàbá rẹ̀, amma alimta anna alayka kaza wa kaza wa kaza wa kayfa ta'uqu abaka. Ó ní sọ ma pé ó lẹ́tọ̀ọ́ nǹkan báyìí lọ́rùn bàbá rẹ̀, lẹ́tọ̀ọ́ nǹkan báyìí lọ́rùn ẹ̀ tó gbọ́dọ̀ ṣe nínú ẹ̀tọ́. Ṣé ìjọba tí wọn kì í sì ìjọba kíkọ́leke òun náà láti kà sáájú yẹn pé walau kunta fazzan gẹ̀lízọ̀n. Wọ́n fi àyè gba èèyàn kéèyàn náà sọ ti làákàyàn. Ọmọ náà bá bi Umaru pé ṣé bàbá náà ò ní ẹ̀tọ́ tí ọmọ náà ò ní ẹ̀tọ́ kan lọ́rùn bàbá tí bàbá gbọ́dọ̀ ṣe fọ́mọ ni? Umaru sọ pé bẹ́ẹ̀ ni ó wà. Ó ní kílẹ̀ tọ́ bàbá tó gbọ́dọ̀ ṣe fún ọmọ? Umaru ní ó gbọ́dọ̀ fẹ́ níyà ẹ̀ lójú ọ̀nà tọ́lọ́hun tànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó gbọ́dọ̀ ahsana isma, kó sọ lórúkọ dáadáa, ó sì gbọ́dọ̀ rán, ó sì gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́. Lọ́mọ bá ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ní makanati ummi, ó ní ìyá mi ò jẹ́ nǹkan kan o, illa ama
Allahu akbar.
Illa amatan, ẹrú lásán ni ìyá mi jẹ́ o. Ó kàn kì ìyá mi mọ́lẹ̀ ni o. Nítàn tí mo gbọ́, wọ́n ń tọ́mọdé ò bá bá tàn yóò bá rọ̀bá, àrọ́bá ń bá bá tàn. Ó ní kò sì kọ́ mi lẹ́kọ̀ọ́ kan, wàlá alámani harifan, la alámani harifan, kò kọ́ mi ní ẹ̀kọ́ kan, kò kọ́ mi lára fi gẹ́gẹ́ pé yóò kọ́ mi ní ẹ̀kọ́ mímọ̀. Wàlá ahsana ismi, kò tún sọ mí lórúkọ dáadáa, balisamani jùlá. Ó ní jùlá ló sọ mí gbà tí ó sọ mí lórúkọ. Àwọn èèyàn wá ní kí ni ìtumọ̀ jùlá? Jùlá ní pé ó kẹsàn-án wà rẹ tó ṣe, ó bẹ̀rù rẹ níbòde, ó lè onígbé, ó bẹ̀rù rẹ níbòde. Ọ̀pọ̀lọpọ̀ òbí lè ní wọn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ wà, wọn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lé mọ́, wọ́n fi pé kọ́mọ sá ti lọ lé ẹ̀kọ́.
Fala tastanfi'u ta'lima illa.
Wọ́n wá fi kọ́mọ níwà dáadáa, wọ́n wá fi ilẹ̀ fún ilé ẹ̀kọ́ pé ilé ẹ̀kọ́ ní ó kọ́ ọmọ níwà. Ńbo ni wọ́n ti ń kọ́ ọmọ ní husnul khuluqi nílé ẹ̀kọ́ léèwé?
Fala tastanfi'u ta'lima illa.
Ilé kéwú táwọn ẹni Ọlọ́run táwọn àfáà tún gbé kalẹ̀ pé ibẹ̀ ni wọ́n ti máa kọ́ ọmọ ní ẹ̀kọ́, wọ́n tún fi gbogbo ọ̀nà, wọ́n fi búlọ̀kù ọ̀nà ilé kéwú. Kò sí ààyè fọ́mọ láti lọ lé kéwú lọ ẹ̀kọ́ kọ́ ẹ̀sìn ẹ̀kọ́ wà kankan mọ́. Ìrọ̀lẹ́ wọ́n ní yóò ṣe lẹ́sìn ní Sátidé àti Sunday, wọ́n ní wọ́n tún ṣe lẹ́sìn ní njọ́ Sátidé tí ò sí léèwé.
Fala tastanfi'u ta'lima illa.
Báwo ni sùúrù kúlùkì, ìwà burúkú ò ṣe ní máa dàgbà láwùjọ ńgbà tó yẹ pé ibi tí wọ́n ti fẹ́ kẹ́kọ̀ọ́ wà dáadáa láti fi gbogbo ọ̀nà dí yìí.
Fala tastanfi'u ta'lima illa.
Àwọn tọ́lọ́ wa ní pé tó àwọn jalógun wọn rí lè kí ó gbé kalẹ̀, ẹ ṣọ́ra àwọn tẹ́ ẹ bá gbà láwọn àáfàá, ẹ má gba àwọn àáfàá tó ṣe yí pé gbogbo ọ̀nà tó bá gbà tí wọn náà bá fi lówó gbà o.
Fala tastanfi'u ta'lima illa.
Gbogbo ọ̀nà tí wọn náà bá gbà tó bá fi jẹ́ èèyàn láwùjọ kò tọ́ o.
Fala tastanfi'u ta'lima illa.
Gbogbo ọ̀nà tí ó bá fi di pé ìwọ náà wọn ò máa sọ pé kò sí sùúrù lérè mọ́ o.
Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo gan-an, wọn dúró lọ́lọ́run ṣògo gan-an mọ́. Ajégúnlẹ̀ ni Ajégúnlẹ̀ gangan bí Ajégúnlẹ̀ sí.
Fala tastanfi'u ta'lima illa.
Àwọn àfáà tí ò ní gbìn ìfẹ́ Ọlọ́run, tí ò ní gbìn ìfẹ́ Ànábì wa Muhammad, tí ò ní gbìn ìfẹ́ ìwà arísẹ́mi àwọn ọmọ, ẹ ṣọ́ra wọn, ẹ ṣọ́ra láti gbaru wọn sílé kéwú.
Idha adhabtum tab'a sharira.
Ẹ̀kọ́ tẹ ẹ fẹ́ nìkan ọmọ.
Ọlọ́kọ́ yẹn látẹ̀sítẹ́ǹfẹ̀ tàlímọ̀.
Tàlímọ̀
Àti ilé ìwé ni ìyẹn tiẹ̀ burú jáì. Ilé ìwé di nǹkan kóòtù, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ àánú. Wà látẹ̀sítẹ́ǹfẹ̀
تعليم إلا إذا هذبتم الطبع الشريرا، إذا هذبتم الطبع الشريرا.
Ọlọ́run.
الله.
Asin akhlaqana.
آمين.
Warzuqna husna al-khuluqi.
آمين.
Birahmatika ya arhamar rahimin ya rabbal alamin.
آمين.
Ìwọ Ọlọ́run, gbogbo àwọn ìwà tí ó máa jẹ́ pé irú kí leléyìí tí ò ní jọ tọlọ́hun, tí ò ní jọ ànábì wa Muhammad, tí ò ní jọ pé ẹlẹ́kọ̀ọ́ Àlùkùránì ni wá, Ọlọ́run gbé wa jìnnà sí, gbóhùn náà jìnnà sí wa.
Sallallahu آمين. آمين.
Báyìí bayna su'ul khuluqi, báyìí baynana wa baynahu kama ba'adta bayna as-sama'i wal ardi.
آمين.
Wa kama ba'adta bayna ash-sharqi wal maghrib.
آمين.
Birahmatika ya arhamar rahimin.
آمين.
Ya rabbal alamin.
آمين.
Bisirri al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lákòrí ìwà òun làkórí gbogbo pé tó bá lẹ́sìn tán, fìwà kún, dákun fìwà kẹ́sìn, má jẹ́ kó jẹ́ pẹ̀sìn nìkan, fìwà kún mọ̀, má jẹ́ kó jẹ́ pé ìmọ̀ nìkan, fìwà kún ọlá, má jẹ́ kó jẹ́ pé ọlá nìkan. Alọ́lá máa mà ní wà kí ló ní?
Kí ló ní?
Ànímọ̀ máa mà ní wà kí ló jẹ́?
Kí ló jẹ́?
Alówó máa mà ní wà kí ló ní?
Kí ló kúkú ní?
Ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwà là ń bùkátà lára ẹ̀. Ìwà là ń bùkátà lára ẹ̀.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.